Orúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa tagbára, ìwọ la yìn lógo. Ìwọ tó nípa pọ̀ nípa tagbára, ìwọ la gbẹ́kẹ̀lé fún oore ọ̀fẹ́ àtàǹfààní rẹ lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Lónìí a gbójú wa sókè sí ìwọ Ọlọ́run. A tọ̀ wá fún àánú ńlá. A tọ̀ wá fún oore ọ̀fẹ́. A tọ̀ wá fún ògo. Bàbá, lórúkọ Jésù, Olúwa sọ orúkọ rẹ di mímọ̀. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga fún oore ọ̀fẹ́ o. Fún oore ọ̀fẹ́ látàrí gbà. Fún àánú lórí ayé wa gbogbo. Ẹ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga. Ẹ ká yìn ín. Ẹ ká yìn fún oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ ká yìn fún àánú rẹ̀. Èyí tá a rí gbà ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà lórí ayé wa gbogbo. Olúwo mà ṣeun. Ọba tó pọ̀ nípa àti agbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àǹfààní ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àánú tó pọ̀ nípa àti agbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ọwọ́ oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ọwọ́ àánú rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìyanu rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ààbò rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún agbára rẹ̀. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ èyí tá a rí gbà, èyí tá a rí gbà ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ àti oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Pé Ọlọ́run mi ó máa ṣeun. Ìwọ tó tó bẹ́ẹ̀, ìwọ tó ju bẹ́ẹ̀ lọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Jésù mi ó máa ṣeun o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ògo rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó pọ̀ nípa tagbára. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó jẹ́ ìyanu fún wa. Ọba tó jẹ́ ìyanu fún wa. Ọba tó jẹ́ ìyanu, ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tó dó ti àwọn tiẹ̀. Ọba tó dó ti àwọn tiẹ̀. Ọba tó dó ti àwọn tiẹ̀. Ẹ ká dúpẹ́ ọba tó dó tì ọ́. Èyí tí òjòjú ó tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo máa ṣeun. Olúwo máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọlọ́run á gbé ọ ga sẹ́ fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ̀. A gbé ọ ga sẹ́ fún oore ọ̀fẹ́ àánú rẹ̀. A gbé ọ ga sẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Olúwo mà ṣe lórí ayé mi. Olúwo mà ṣe lórí ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìgbàlà ọkàn rẹ. Ọba tí òjò sọnù. Ọba tí òjò ṣubú. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣeun.
Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Olùgbàlà ó ṣé. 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 Olùgbàlà ó máa ṣe é. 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 Ọba tó pọ̀ nípa àtagbára ó ṣé o. Olùgbàlà ó máa ṣe é. Jésù ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe fún oore ọ̀fẹ́ rẹ. Olùgbàlà ó máa ṣe é. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe é fún oore ọ̀fẹ́ tó fún mi. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe é fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe é fún àǹfààní tó fún mi sẹ́, fún oore ọ̀fẹ́ tí mo rí gbà níwájú ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣé o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́. Ọba tí ò gbàgbé àwọn tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ ọba tí ò gbàgbé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé kò gbàgbé mi o. Ẹ o, Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò gbàgbé rẹ. Ọba tí ò gbàgbé rẹ tó fún rere lé ọ lọ́wọ́. Ọba tí ò gbàgbé rẹ tó fún rere lé ẹ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, olùgbàlà ó máa ṣeun. Ọba tí ò gbàgbé mi tó jẹ́ ohun rere gbà. Ìgbà ọlọ́kàn mi mọ̀ sí ibi níwájú Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Ọba tí ò gbàgbé mi, Jésù ó máa ṣeun. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tí ò gbàgbé mi tó fún orí lé mi lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò gbàgbé rẹ tó fún orí lé ọ lọ́wọ́. Èyí tó mú ìyanu rẹ wá, èyí tó mú ògo dé. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó máa ṣeun. Ọba tí ò gbàgbé mi, èyí tó fún orí lé mi lọ́wọ́. Oore lórí nínú ayé ọmọ rẹ, nílé rẹ gbogbo, ọba tó fún orí lé lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun. Wọ́n tó gbàgbé mi, ẹ ò tó fún orí lé mi lọ́wọ́, ọba tí ò gbàgbé rẹ, èyí tó mú orí lé ọ lọ́wọ́, ó mà ṣe o. Jésù ṣe o fún ohun tó ń ṣe inú ayé mi, ọba tó fún orí lé mi lọ́wọ́, ọba tí ò gbàgbé mi, ọba tí ò gbàgbé ẹ tilétilé, tí ò gbàgbé ẹ tọmọtọmọ, èyí tó wá mú orí lé ọ lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé o. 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 Ọba tó pọ̀ nípa tagbára ó ṣé. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣé. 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 Olùgbàlà ó ṣé. Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣé bàbá. Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣé ẹ̀mí mímọ́. Ìwọ tó pọ̀ nípa tagbára, mo yìn ọ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò gbàgbé rẹ, èyí tó fún orí ilé ẹ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù Olúwo ṣeun. Ọba tí ò gbàgbé mi, èyí tó fún orí lé mi lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣeun. Ìwọ tó gbàgbé mi tilétilé, ìwọ tó gbàgbé mi tọmọtọmọ, èyí tó fún orí lé mi lọ́wọ́. Olùgbàlà ó ṣeun. Jésù ṣeun. Olúwo ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ta la bá máa yìn? Ta la bá máa gbéga o? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn Kò ṣe Jésù ọba. Bàbá máa yìn, àbàbá máa gbéga, àlàbá máa yìn bí kò ṣe Jésù ọba. Àlàbá máa yìn, àlàbá máa gbéga, àlàbá máa yìn bí kò ṣe Jésù ọba. Ìyìn rẹ lẹ́nu mi, rẹ lẹ́nu mi. Ìyìn rẹ lẹ́nu mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó ṣohun gbogbo ní ohun gbogbo. Ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ o. Ìyìn rẹ lẹ́nu mi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè mímọ́. Ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́. Ìyìn rẹ lẹ́nu mi. Ìyìn rẹ lẹ́nu mi. Ìyìn rẹ lẹ́nu mi. Ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ o. Ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́. Ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀. Ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ o. Ìyìn rẹ lẹ́nu mi. Ìwọ lọ́pẹ́ yẹ o. O ṣé o, Mẹ́sàáyà, ọpẹ́ yẹ ọ́. Ìwọ lọ́pẹ́ yẹ bàbá. O ṣé o, Mẹ́sàáyà, ìwọ ní gbogbo ìyìn yẹ bàbá. O ṣé o, kábíyèsí ńlá, Mẹ́sàáyà, ọpẹ́ yẹ ọ́. Ìwọ lọ́pẹ́ yẹ o. O ṣé o, Mẹ́sàáyà, ìwọ lọ́pẹ́ yẹ bàbá. O ṣé o, Mẹ́sàáyà, kábíyèsí ńlá, ìwọ lọ́pẹ́ yẹ o. O ṣé o, Mẹ́sàáyà, mo ní ìwọ ní gbogbo ìyìn yẹ bàbá mi. O ṣé o, Mẹ́sàáyà, olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. O ṣé o, Mẹ́sàáyà, olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Dúpẹ́, olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Ọpẹ́ olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè. Óyá, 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 olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa. Óyá, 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 ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè. Óyá, lórí ọmọṣẹ́. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Lórí ilé, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àtagbára, ọba tí ò fi ọ́ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, yóò mọ̀ ṣeun. Olúwo ṣeun. Olórí ogun, mo gbé ọ̀gá sẹ́ fún oore ńlá lórí ayé mi, fún àǹfààní ńlá tí mo rí gbà níwájú ìwọ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ àtàánú tó rí gbàṣẹ́. Olúwo mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó mà ṣeun.
Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún oore ọ̀fẹ́ àtàánú rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa mà ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa àtolùgbàlà wa, porúkọ Jésù. Olúwa, mo dé o. Ọ̀rọ̀ ayé mi dọwọ́ rẹ, Olúwa dá sí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ọba tó pọ̀ nípa tí agbára, ọ̀rọ̀ ayé mi mà dọwọ́ rẹ. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, ọ̀rọ̀ ayé mi mà dọwọ́ rẹ. Olúwa dá sí. Ọ̀rọ̀ ayé mi mà dọwọ́ rẹ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn. Ọ̀rọ̀ ayé mi mà dọwọ́ rẹ. Sọ fún Jésù dáadáa mi tó wà sẹ́. Ọ̀rọ̀ ayé mi mà dọwọ́ rẹ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi mà dọwọ́ rẹ. Olúwa dá sí. Mà ìlà káfáwó sàkáyàbá. Pé Jésù dáadáa mi tó wà. Olúwa, ọ̀rọ̀ ayé mi mà dọwọ́ rẹ. Sọ fún Jésù. Ọ̀rọ̀ ayé mi mà dọwọ́ rẹ. Olúwa dá sí. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Yàkátà lábàwò sàtáwò. Orúkọ Jésù dáadáa. Ọ̀rọ̀ ayé mi mà dọwọ́ rẹ. Olúwa dá sí. Olúwa dá sí ọ̀rọ̀ mi lónìí. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ. Olúwa dá sí. Ọ̀rọ̀ ayé mi mà dọwọ́ rẹ. Bẹ́ẹ̀ kó pe Jésù. Ọ̀rọ̀ ayé mi mà dọwọ́ rẹ. Pé Jésù yẹn bí tó wà sẹ́. Pé ọ̀rọ̀ ayé mi dọwọ́ rẹ. Olúwa dá sí. Ọ̀rọ̀ iṣẹ́ mi dọwọ́ rẹ. Olúwa dá sí. Orúkọ Jésù sẹ́. Pé ọ̀rọ̀ ayé rẹ dọwọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ ayé rẹ dọwọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Pé Jésù kó dá sí. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, bàbá. Ọ̀rọ̀ iṣẹ́ mi dọwọ́ rẹ, bàbá. Ọ̀rọ̀ ilé mi dọwọ́ rẹ, bàbá. Orúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ mi lónìí. Orúkọ Jésù dáadáa. Ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, bàbá. Olúwa dá sí. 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 Orúkọ Jésù. Ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, bàbá. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Orúkọ Jésù yẹn. Olúwa kó dá sí ọ̀rọ̀ rẹ. Olúwa dá sí. Ọ̀rọ̀ mi dọwọ́ rẹ. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká pe orúkọ Jésù dáadáa bí tá a wà. Ọlọ́run, látòní lọ, Olúwa mú ègún àtèpè kúrò lórí mi. Olúwa mú ègún àtèpè kúrò nú ayé mi. Gbogbo ègún àtèpè, gbogbo ọ̀rọ̀ òdì ènìyàn lórí ayé mi lónìí, gbogbo ọ̀rọ̀ tó lòdì lórí iṣẹ́ mi, gbogbo ń tá a sọ jáde tó lòdì sórí ayé mi pátápátá, Olúwa mú kúrò. Olúwa mú ègún àtèpè kúrò lórí ayé mi. Gbogbo ọ̀rọ̀ tó lòdì tí ń da ayé mi lógún, gbogbo ọ̀rọ̀ tó lòdì tó ń fa ayé mi sẹ́yìn, gbogbo ọ̀rọ̀ tó lòdì tí ò jẹ́ kí n róhun rere mú, gbogbo ọ̀rọ̀ tó lòdì tí ò jẹ́ kí n rí ayọ̀, ẹ kó porúkọ Jésù. Olúwa mú kúrò nú ayé mi lónìí. Gbogbo ọ̀rọ̀ tó lòdì lórí iṣẹ́ mi, gbogbo ọ̀rọ̀ tó lòdì ní orúkọ Jésù lórí ọ̀nà mi gbogbo, gbogbo ọ̀rọ̀ tó lòdì lórí ilé mi, bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Every contrary spirit, every contrary word that negative to your blessing, that the Lord Jehovah God to remove it. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Gbogbo ọ̀rọ̀ tó lòdì ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Gbogbo ọ̀rọ̀ tó lòdì, Olúwa mú kúrò. Gbogbo ọ̀rọ̀ tó lòdì sí ayé mi lónìí, gbogbo ọ̀rọ̀ tó lòdì lórí iṣẹ́ mi lónìí, gbogbo ọ̀rọ̀ tó lòdì, orúkọ Jésù dáadáa. Gbogbo ọ̀rọ̀ tó lòdì nínú ayé mi, gbogbo ọ̀rọ̀ tó lòdì ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Orúkọ Jésù dáadáa. Gbogbo ọ̀rọ̀ tó lòdì lórí iṣẹ́ mi sẹ́, Olúwa mú kúrò. Ẹ pé orúkọ Jésù dáadáa. Lórúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ tó lòdì, gbogbo ọ̀rọ̀ tó lòdì, orúkọ Jésù. Óyá, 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 óyá.
Orúkọ Jésù sẹ́, Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Gbàdúrà sẹ́, gbogbo ọ̀rọ̀ tó lòdì ní orúkọ Jésù, Olúwa mú kúrò lórí ayé mi. Gbogbo ọ̀rọ̀ tó lòdì lórí iṣẹ́ mi, Olúwa mú kúrò. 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 Gbogbo ọ̀rọ̀ tó lòdì, Olúwa mú kúrò. Orúkọ Jésù, Olúwa mú kúrò. Gbogbo ọ̀rọ̀ tó lòdì, Olúwa mú kúrò. Orúkọ Jésù, Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Gbogbo ọ̀rọ̀ tó lòdì, korúkọ Jésù, kọ́lọ́run kó mú kúrò. Olúwa mú kúrò gbogbo ọ̀rọ̀ tó lòdì. Olúwa mú kúrò lórí ayé mi. Orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ tó lòdì, Olúwa mú kúrò lórí iṣẹ́ mi. Orúkọ Jésù dáadáa. Gbogbo ọ̀rọ̀ tó lòdì, Olúwa mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù látòní lọ. Olúwa bá ogun wí. Olúwa bá ogun wí lórí ayé mi. Olúwa bá ogun wí lórí iṣẹ́ mi. Olúwa bá ogun wí lórí ọ̀rọ̀ mi látòní lọ. Gbogbo ogun ọ̀tá, gbogbo ogun tó lòdì látòní lọ, Olúwa bá wí. Gbogbo ọ̀rọ̀ ènìyàn tó lòdì sí ìṣerere, gbogbo ọ̀rọ̀ èèyàn tó lòdì sí ìtẹ̀síwájú lórí ayé mi lónìí, Olúwa bá wí. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbé mì. Orúkọ Jésù dáadáa. Every contrary word, every negative word to your progress and your success, that the Lord Jehovah God begin to remove it. Ẹ pé orúkọ Jésù dáadáa. Gbogbo tó lòdì sí ìṣerere, gbogbo tó lòdì sí ìtẹ̀síwájú, gbogbo tó lòdì sí ìbùkún, gbogbo tó lòdì sí ògo, gbogbo tó lòdì sí ẹwọ Ọlọ́run lórí ayé rẹ lónìí, orúkọ Jésù dáadáa, Olúwa mú kúrò. Gbogbo ọ̀rọ̀ tó lòdì sí ìṣerere, orúkọ Jésù dáadáa, Olúwa mú kúrò. Every contrary word, every contrary word, every contrary word, in the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Gbogbo ọ̀rọ̀ tó lòdì sí ìṣerere, gbogbo ọ̀rọ̀ tó lòdì sí ìbùkún, ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ tó lòdì sí ẹwọ Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tó lòdì sí àṣeyọrí, ní orúkọ Jésù, every negative word, every contrary word, that Lord Jehovah God begin to remove it. Ask the Lord to remove it. Every word that is not of God, in the name of Jesus. Orúkọ Jésù dáadáa, Olúwa mú kúrò gbogbo ọ̀rọ̀ tó lòdì sí ayé mi sẹ́, ní orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ tó lòdì sí ìtẹ̀síwájú, ní orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ tá a ti sọ èyí tó lòdì sí ayé mi, gbogbo ọ̀rọ̀ tá a ti sọ èyí tó lòdì sí ọwọ́ Ọlọ́run ní ayé mi, orúkọ Jésù sẹ́, gbogbo ọ̀rọ̀ náà, Olúwa bà á jẹ́. Olúwa gbé mì. Olúwa bà á jẹ́. Olúwa gbé mì. Olúwa bà á jẹ́. Orúkọ Jésù dáadáa, Olúwa bà á jẹ́ ní orúkọ Jésù. Orúkọ Jésù sẹ́, gbogbo ọ̀rọ̀ tó lòdì èyí tó di ayé ẹni mú, gbogbo ọ̀rọ̀ tó lòdì èyí tó jẹ́ kí ayé ẹni tẹ̀síwájú, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Nawọ́ agbára rẹ sínú ayé mi. Nawọ́ agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kí ènìyàn kó máa kó ṣe mí lóore. Nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Nawọ́ agbára rẹ sínú ilé mi. Nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Bàbá, jẹ́ kí ènìyàn kó máa kó ṣe mí lóore. Nawọ́ agbára rẹ sórí ilé mi. Nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Nawọ́ agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kí ènìyàn kó máa kó ṣe mí lóore. Óyá óyá, lọ́wọ́ agbára rẹ sórí ilé mi. Nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Nawọ́ agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kí ènìyàn kó máa kó ṣe mí lóore. Nawọ́ agbára rẹ Ọwọ́ agbára rẹ, bàbá, sórí ilé mi. Bàbá, jẹ́ kéèyàn kó máa kó ṣe mí lóore. Óyá óyá ò ná agbára rẹ sórí iṣẹ́ mi. Ọwọ́ agbára rẹ sórí ilé mi. Ọwọ́ agbára rẹ sórí ayé mi. Bàbá, jẹ́ kéèyàn kó wà kó ṣe mí lóore. Ọwọ́ agbára rẹ sínú ilé mi. Ọwọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Ọwọ́ agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kéèyàn kó wà kó ṣe mí lóore. Ẹ porúkọ Jésù. Olúwa, nawọ́ agbára rẹ jáde sórí ayé mi lónìí. Olúwa, nawọ́ agbára rẹ jáde sórí iṣẹ́ mi lónìí. Olúwa, nawọ́ agbára rẹ jáde sórí ilé mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa mi tó wàṣẹ́. Ọwọ́ agbára Ọlọ́run alààyè, ó yá farahàn lórí ilé mi. Ọwọ́ agbára Ọlọ́run alààyè, ó yá farahàn lórí iṣẹ́ mi. Ọwọ́ agbára Ọlọ́run alààyè, ó yá farahàn ní ilé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́, kí ọwọ́ agbára Ọlọ́run kó farahàn. Màyádàbà ó ṣàtàyàbò. Porúkọ Jésù. Olúwa, nawọ́ agbára rẹ sórí ilé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, nawọ́ agbára rẹ sínú ilé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, nawọ́ agbára rẹ sínú ọ̀nà mi lọ́wọ́lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Màyádàbà ṣìkàtàyàbò. Porúkọ Jésù dáadáa. Olúwa, nawọ́ agbára ńlá. Olúwa, nawọ́ agbára ńlá. Olúwa, nawọ́ agbára ńlá. Ọwọ́ agbára ìwọ Ọlọ́run. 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 Olúwa, nà jáde. Ọwọ́ agbára ìwọ Ọlọ́run. Masandere akatayabo. Mayeketelebo shakaba. Mando predo shatayabo. Orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára jáde. Ọwọ́ agbára tí ń bá ogun wí. Ọwọ́ agbára tí ń gbé ogun mì. Ọwọ́ agbára tí ń lànà eré fún ayé ẹni. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa, nawọ́ agbára rẹ jáde nínú ọdún inú ayé mi. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, nawọ́ agbára rẹ jáde. Olúwa nà á. Olúwa nà á. Ọwọ́ agbára rẹ sẹ́. Olúwa nà á. Ọwọ́ ìṣẹ́gun rẹ sẹ́. Olúwa nà á. Ọwọ́ dáǹdè rẹ. Olúwa nà á. Ọwọ́ ìtúsílẹ̀ rẹ. Olúwa nà á. Ọwọ́ ìbùkún rẹ. Olúwa nà á. Orúkọ Jésù. Olúwa nà á. Nawọ́ agbára jáde. Olúwa, nawọ́ agbára jáde. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára jáde. Orúkọ Jésù dáadáa. Olúwa, nawọ́ agbára jáde. Ọwọ́ agbára ńlá. Olúwa nà á. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì lórí ayé mi lónìí, Olúwa bà á jẹ́. Gbogbo agbára tí ń ṣe lòdì, òun dé sọ fún pé ká òní Ọlọ́run sọ pé kó ká gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀. Ẹ ká pọ orúkọ gbogbo agbára kágbára tí ń ṣe lòdì lórí ayé mi. Gbogbo agbára tí ń ṣe lòdì lórí ayé àwọn ọmọ mi. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì lórí iṣẹ́ mi. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì nínú ayé mi lónìí, Olúwa bà á jẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì. Porúkọ Jésù dáadáa. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì lórí ayé mi lọ́wọ́lọ́wọ́, Olúwa bà á jẹ́. Olúwa bà á jẹ́. Olúwa yí dànù. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì lórí ayé mi lónìí. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì lórí iṣẹ́ mi lónìí. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì nínú ayé àwọn ọmọ mi lónìí. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì ní orúkọ Jésù, Olúwa bà á jẹ́. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì nínú ayé mi, ẹni tó pọ̀ ní bàtà gbára, Olúwa bà á jẹ́. Olúwa bà á jẹ́. Olúwa bà á jẹ́. Olúwa bà á jẹ́.
Olúwa bà á jẹ́. Olúwa bà á jẹ́. Olúwa bà á jẹ́. Olúwa bà á jẹ́. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì, ẹ pe orúkọ Jésù dára bí tẹ́ wà sẹ́. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì, ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí ń ṣe lòdì lórí ayé àwọn ọmọ mi gbogbo. Gbogbo agbára tí ń ṣe lòdì lórí ìdáwọ́lé mi gbogbo. Pe orúkọ Jésù dáadáa. Ẹni tó pọ̀ ní pàtẹ́gbára, Olúwa bà agbára yìí jẹ́. Olúwa bà á jẹ́. Gbogbo agbára tí ń ṣe lòdì lórí ayé mi lónìí, Olúwa bà á jẹ́. Orúkọ Jésù yẹn. Gbogbo agbára kágbára tí ń ṣe lòdì, gbogbo agbára kágbára ní orúkọ Jésù èyí tí ń ṣe lòdì lórí ayé mi, ẹni tó pọ̀ ní pàtàgbára, Olúwa bà á jẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa mú mi jáde lọ́wọ́ oko ẹrú o. Gbogbo agbára tí ń fa ayé mi ṣẹrú. Wọn mọ sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó mú Fáráò fi ayé wọn ṣẹrú. And Ọlọ́run sọ pé, "I have seen the affliction of my people." Òun ti rí ìpọ́njú àwọn tèmi. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára tí ń fi ayé mi ṣẹrú, gbogbo ipá tó ń fi ọ̀nà mi ṣẹrú, gbogbo ipá tí ń fa ayé ọmọ mi ṣẹrú lónìí, Olúwa bá wí. Olúwa mú mi jáde lọ́wọ́ ẹrú. Ní òpó ẹrú láyé, Olúwa mú mi jáde. Mo ní ẹrú máa ń ṣiṣẹ́ fún yàn ni. Ẹrú ò ń dá nìkan ní nǹkan. Ẹrú ó máa ń ṣiṣẹ́ fún èèyàn láyé ni. Ẹrú ò ní nǹkan. Wọ́n pe orúkọ Jésù. Gbogbo agbára tó ń fa ayé mi ṣẹrú, gbogbo ipá tí ń fa ayé ọmọ mi ṣẹrú, gbogbo agbára tó ń fi ìrìn àjò mi ṣẹrú, bẹ́ẹ̀ kò pe orúkọ Jésù. Olúwa bà agbára náà jẹ́. Olúwa mú mi jáde ní oko ẹrú láyé o. Èmi ò ṣẹrú mọ́ o. Èmi ò ṣẹrú mọ́ o. Èmi ò ṣẹrú mọ́ o. Lórí ọmọ mi ìṣẹrú mọ́. Lórí aya mi ìṣẹrú mọ́. Orúkọ Jésù pé ò ṣẹrú mọ́. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa mi ìṣẹrú mọ́. Sọ fún Jésù sẹ́, látòní lọ mi ìṣẹrú mọ́. Orúkọ Jésù yẹn, Olúwa mi ìṣẹrú mọ́. Lè káta la bàbá ó ṣàkàyàbá. Orúkọ Jésù, mi ìṣẹrú mọ́. Ní ìpẹ̀rú láyé, Olúwa mú mi bọ́. Ní ìpẹ̀rú láyé, Olúwa mú mi bọ́. Orúkọ Jésù, kó Olúwa kó mú ọ bọ́ ní ìpẹ̀rú láyé. Ó yá, ẹ fà mí jáde lọ́wọ́ ìpẹ̀rú sẹ́ ní orúkọ Jésù, lọ́wọ́ ìpẹ̀rú tọmọtọmọ, tiṣẹ́tiṣẹ́. Olúwa fàyè mi jáde. Gbogbo agbára tó ń fàyè mi ṣẹrú, gbogbo agbára tó ń fàyè ọmọ mi ṣẹrú, orúkọ Jésù. Mẹṣáàdà kò tálí kálíàbò. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde, ẹ mú mi bọ́sẹ́ lọ́wọ́ ipò ẹrú láyé. Ó yẹ fà mí jáde. Mi ì gbúdọ̀ ṣẹrú mọ́ o ní orúkọ Jésù. Lórílẹ̀‐èdè yìí, mi ì gbúdọ̀ ṣẹrú mọ́. Orúkọ Jésù, lẹ́nu iṣẹ́, mi ì gbúdọ̀ ṣẹrú mọ́. Ó yá, gbàdúrà mi tó wà sẹ́. Ó yá, porúkọ Jésù yẹn, porúkọ Jésù dáadáa. Ó yá, mi ì gbúdọ̀ ṣẹrú mọ́. Porúkọ Jésù yẹn. Olúwa, mi ì gbúdọ̀ ṣẹrú mọ́. Mi ì gbúdọ̀ ṣẹrú mọ́. Lórí ọmọ, mi ì gbúdọ̀ ṣẹrú mọ́. Ó yá, ó yá, lẹ́nu iṣẹ́ mi, gbogbo gbàgbà tí ń fi ayé mi ṣẹrú, orúkọ Jésù. Gbogbo agbára tó lóun fẹ́ fa ayé rẹ ṣẹrú ní orúkọ Jésù. Màtólì katalebo kapa màtólaba ìkatalabo. Orúkọ Jésù, mi gbúdọ̀ ṣẹrú mọ́. Ó yá, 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 ó yá. Màsáìlà kàtàyàbò. Mi gbúdọ̀ ṣẹrú mọ́. Ó yá, gbàdúrà. Olúwa, mi gbúdọ̀ ṣẹrú mọ́. Orúkọ Jésù sẹ́. Olúwa, mi gbúdọ̀ ṣẹrú mọ́. Orúkọ Jésù yẹn ni, mi gbúdọ̀ ṣẹrú mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá, óyá o, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bàbá Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Óyá, óyá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Óyá, óyá o, bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹ́. Óyá, óyá, Wọ ipò ẹrú láyé. Agbára tó ń fi ayé ẹni ṣiṣẹ́ ṣiṣẹ́. Agbára tí ò fẹ́ kí ayé ẹni lójú. Agbára tí ò fẹ́ kí ògo Ọlọ́run farahàn. Agbára tí ò fẹ́ kí ẹwà Ọlọ́run bú jáde. Gbogbo agbára tí ń fa ayé ẹni ṣẹrú, tí ń fi iṣẹ́ ẹni ṣẹrú. From paycheck to paycheck. Gbogbo agbára náà lónìí, Olúwa bà agbára náà jẹ́. Gbogbo agbára tó lòdì sí ohun ògo. Gbogbo agbára tó lòdì sí ohun rere. Gbogbo agbára tí ò fẹ́ ká ayé mi tẹ̀ wájú. Orúkọ Jésù, tí ò fẹ́ kó lọ síbi rere rẹ. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì lórí ọ̀rọ̀ ayé mi. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì lórí ayé àwọn ọmọ mi. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì lórí iṣẹ́ mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Wá gbá kágbára. Wá gbá tó lòdì. Wá gbá tó lòdì lórí ayé mi sẹ́. Wá gbá náà, Olúwa bàjẹ́. Orúkọ Jésù kàlíàbàbò kàfàtàlábò. Orúkọ Jésù nìkanìrè àsàtàyàbà. Orúkọ Jésù, gbogbo agbára tó lòdì lórí ọ̀rọ̀ ayé mi, Olúwa bàjẹ́. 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 Gbogbo agbára tó lòdì. Gbogbo agbára tó lòdì lórí iṣẹ́ mi. Gbogbo agbára tó lòdì nínú ayé àwọn ọmọ mi. Agbára tí ò fẹ́ kó ró lóore. Agbára tí ò fẹ́ kó ró lùrànlọ́wọ́. Agbára tí ò fẹ́ kó ń ré jọ. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tó ń ṣẹ́ lòdì lórí ọ̀rọ̀ ayé mi. Agbára tó jẹ́ kó ń lé ohun rere tí ò fẹ́ kó bá. Agbára tó fi ń lóore tí ò fi bá. Gbogbo agbára náà kó bàjẹ́. Gbogbo agbára kágbára èyí tó lòdì ní orúkọ Olúwa. Ríkatalia ó sàtáyàbò. Ó yẹ wọlé lọ. Àkókò oore mi dé. Àkókò ìtẹ̀síwájú mi dé. Ẹ pe orúkọ Jésù. Àkókò ògo mi kó farahàn. Gbogbo agbára tó lòdì sí ìṣerere. Gbogbo agbára tó lòdì sóhun ògo. Gbogbo agbára tó lòdì. Ríkataka palozaya. Orúkọ Jésù. Gbogbo agbára tó lòdì. Ó yá, Olúwa bà agbára náà jẹ́. Olúwa bàjẹ́. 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 Gbogbo agbára tí ò fẹ́ kó ré fọhùn. Gbogbo agbára tí ò fẹ́ kí ògo kó farahàn. Gbogbo agbára tí ò fẹ́ ká rólùrànlọ́wọ́. Gbogbo agbára náà lórí ayé wa lónìí. Olúwa bàjẹ́. Olúwa yí dànù. Gbogbo ìmọ̀ òkùnkùn, Olúwa yí dànù. Gbogbo àbá òkùnkùn, Olúwa yí dànù. Gbogbo ète òkùnkùn lórí ọ̀rọ̀ wa, Olúwa yí dànù. Borúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Gbogbo ẹ̀tọ́ ayé mi tí ayé gbẹ́sẹ̀ lé. Gbogbo ẹ̀tọ́ mi, gbogbo ohun àmúṣògo rẹ, ohun àmúṣẹwà rẹ, èyí tí ayé tó gbẹ́sẹ̀ lé, Olúwa gbé kúrò lónìí. Every good things that's in your life. Oh, that enemy have put their hand, they have laid their hand on it. Lord Jehovah God, remove it. Oh, porúkọ Jésù, gbogbo ohun àmúṣògo mi, gbogbo ohun àmúṣẹwà mi, ní orúkọ èyí tí ayé gbẹ́sẹ̀ lé, ẹ porúkọ Jésù, Olúwa gbé kúrò. Gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ tó lòdì lórí ọ̀rọ̀ mi, gbogbo ọwọ́ tó lòdì lórí ayé mi, ní orúkọ Jésù, gbogbo ọwọ́ tó lòdì lórí iṣẹ́ mi, gbogbo ọwọ́ tó lòdì lórí ayé àwọn ọmọ mi, gbogbo ọwọ́ kọ́wọ́ màṣáńdàlábàbò ṣàkàbà, gbogbo ọwọ́ kọ́wọ́ ètò lòdì ní orúkọ Jésù lónìí, Olúwa bàjẹ́. Gbogbo ọwọ́ tó lòdì sí ìṣe, gbogbo ọwọ́ tó lòdì sí ìbùkún, gbogbo ọwọ́ tó lòdì sí ẹwà, ní orúkọ Jésù lónìí, Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ tó lòdì sí ògo lórí ayé mi sẹ́, gbogbo ọwọ́ tó lòdì sí ìbùkún, ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ ìkà ènìyàn lórí ayé mi tí ò fẹ́ kí ògo Ọlọ́run tàn, gbogbo ọwọ́ ìkà ènìyàn èyí tí ò fẹ́ kí ògo Ọlọ́run bú jáde, gbogbo ọwọ́ ìkà ènìyàn èyí tí ò fẹ́ kí ògo Ọlọ́run farahàn, Gbogbo ọwọ́ ìkà ènìyàn èyí tí ò fẹ́ kí ire jáde, gbogbo ọwọ́ tó lòdì sẹ́, Olúwa mú ọwọ́ ìkúrò. Gbogbo ọwọ́ tó lòdì sí ọ̀rọ̀ mi, gbogbo ọwọ́ tó lòdì sí àṣeyọrí mi, gbogbo ọwọ́ tó lòdì sí ìbùkún mi, ẹ porúkọ Jésù. Gbogbo ọwọ́ kọ́wọ́ yìí rí pàtólì akáfáúlà kàtàyàbá, porúkọ Jésù. Gbogbo ọwọ́ tó lòdì sí ògo, gbogbo ọwọ́ tó lòdì sí ìbùkún, ó yá, Olúwa mú kó. Every contrary hand, every negative hand, every hand that is not of God, porúkọ Jésù dára, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ tó lòdì rí kátẹ́líàbò santayaba, porúkọ Jésù. Gbogbo ọwọ́ tó lòdì sí ògo, gbogbo ọwọ́ tó lòdì sí ẹwọ Ọlọ́run, gbogbo ọwọ́ tó lòdì sí ìṣerere, gbogbo ọwọ́ tó lòdì sí ìbùkún, ẹ porúkọ Jésù. Olúwa mú ọwọ́ kọ́wọ́ kúrò lórí ọ̀rọ̀ mi lónìí. Ọwọ́ adínlọ́wọ́, ọwọ́ adènà ẹni, ọwọ́ ajírégbé, ọwọ́ abanijẹ́, ọwọ́ atarimálẹ̀, ẹ porúkọ Jésù. Every contrary hand, every hand that is not of God, every hand that is working negatively against your life, porúkọ Jésù. Olúwa mú kúrò. Olúwa mú ọwọ́ ìbànújẹ́ kúrò. Olúwa mú ọwọ́ àṣetì kúrò. Ask the Lord to begin to remove every negative hand from your life. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò lórí ọ̀rọ̀ mi. Ẹ porúkọ Jésù nínú ọdún yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ìyẹn láti múra sọ̀rọ̀ ara rẹ̀ ni. And what I'm saying that you have to hold on to God. Ìyẹn láti di Ọlọ́run mú ni. That means you hold on to Jehovah God. Torí tí èèyàn bá di Ọlọ́run mú, èèyàn lè rí ìyanu. You have to hold on to God. Pé Ọlọ́run mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé èèyàn, ìyẹn láti fẹnu ara rẹ̀ sọ ni. Ẹ porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o. Ó yẹ dá sí ọ̀rọ̀ ayé mi láti sísìn lọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ ayé mi láti sísìn lọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù pé kí ogun ọ̀run kó dá sí ọ̀rọ̀ ayé rẹ láti sísìn lọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ ayé mi láti sísìn lọ. Ọ̀rọ̀ ayé mi ń fẹ́ ìdásí. Mò ń fẹ́ ìyípadà lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ ayé mi láti sísìn lọ. Fẹ́ kó ẹ gbé ayé mi níjà ni. Fẹ́ kó ẹ gbé iṣẹ́ mi níjà ni. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ mi láti sísìn lọ. Fẹ́ kó porúkọ Jésù kí ogun ọ̀run kó dá sí ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Kí ogun ọ̀run kó dá sí ọ̀rọ̀ ayé rẹ. Ogun ọ̀run dá sí ọ̀rọ̀ ayé mi. Ẹ porúkọ kí àwọn ogun ọ̀run kó dá sí ní orúkọ Jésù. Àwọn ogun ọ̀run kó dá sí ọ̀rọ̀ mi. Porúkọ Jésù dáadáa. Ogun ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ mi. Porúkọ Jésù. Ó yẹ gbé ayé mi níjà sẹ́. Ẹ jà fún mi sẹ́. Ẹ jà fún mi kẹ́ ẹ gbà mí lọ́wọ́ ìyà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun ọ̀run, ẹ wá gbé mi níjà o. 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 Óyá óyá, ogun ọ̀run, ẹ wá gbé mi níjà o. Ẹ wá gbé mi níjà o. Ẹ wá gbé mi níjà o. Óyá óyá, ogun ọ̀run, ẹ wá gbé mi níjà o. Mi gbọ́. Ogun ọ̀run, ẹ wá gbé mi níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mi níjà o.
Ọmọ sẹ́. Ogun ọ̀run, ẹ wá gbé mi níjà o. Ẹ̀yẹ ká gbàdúrà, sọ fún Ọlọ́run, gbogbo agbára tí ń tilẹ̀kùn àṣeyọrí ayé mi. Olúwa bá agbára náà wí. Every power that is closing the door of your breakthrough. Gbogbo agbára tí ń tilẹ̀kùn àṣeyọrí ayé mi. Gbogbo agbára tí ń tilẹ̀kùn àṣeyọrí mọ́ mi. Gbogbo agbára tí ń tilẹ̀kùn àṣeyọrí tí kò fẹ́ kí n rọ́nà lọ ńbẹ̀. Gbogbo agbára kágbára tí ń tilẹ̀kùn àṣeyọrí ayé mi sẹ́. Gbogbo agbára kágbára tí ń tilẹ̀kùn àṣeyọrí ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Gbogbo agbára tí ń tilẹ̀kùn àṣeyọrí mi sẹ́. Porúkọ Jésù dáadáa. Gbogbo agbára kágbára tí ń tilẹ̀kùn àṣeyọrí nínú ayé mi lónìí. Lónìí, gbogbo agbára tí ń tilẹ̀kùn àṣeyọrí ayé mi. Gbogbo agbára kágbára tí ń tilẹ̀kùn àṣeyọrí ayé àwọn ọmọ mi. Gbogbo agbára kágbára tí ń tilẹ̀kùn yẹn tí ò fẹ́ kí ọ̀nà là. Gbogbo ọwọ́kọ́wọ́ tí ò fẹ́ kí ọ̀nà là. Gbogbo ọwọ́kọ́wọ́ tí ò fẹ́ kí ọ̀nà àbáyọ kó jáde. Ó yá, ẹ pe orúkọ Jésù. Ó ní orúkọ Olúwa. Ó ní ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo wọnú rẹ̀. Ó sì là. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Gbogbo agbára kágbára tí ń tilẹ̀kùn àṣeyọrí máa yé mi sẹ́. Gbogbo agbára kágbára tí ń tilẹ̀kùn àṣeyọrí mi. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ. Gbogbo agbára tí ò fẹ́ kí n kọjá nínú ọdún ọ̀tun yìí. Nínú ọdún ọ̀tun yìí sẹ́. In 2019, lórúkọ Jésù. Olúwa gbé agbára náà rí. Agbára náà kó tẹríba. Ó yá, gbogbo ọ̀rọ̀ òdì. Gbogbo ọ̀rọ̀ òdì tá a sọ. Èyí tí ń tilẹ̀kùn àṣeyọrí. Èyí tí ò fẹ́ kí n rọ́nà lọ. Orúkọ Jésù. Gbogbo agbára kágbára èyí tí ń fari ayé mi sẹ́yìn. Ó yá, ó yá, porúkọ Jésù. Agbára náà níwájú Olúwa lónìí. Ó yá, kó wọlẹ̀. Gbé wípé ní orúkọ Jésù. Ó ní kí gbogbo eékún kó wólẹ̀. At the mention of that name, every knee must bow. Ó yá, porúkọ Jésù. Latalia babo sata. Lembrendo soto rekete. Porúkọ Jésù dáadáa. Ó yá, gbogbo agbákágbá èyí tí ò fẹ́ kí n rọ́nà lọ. Gbogbo agbákágbá èyí tí ò fẹ́ kí n rọ́nà lọ́wọ́. Gbogbo agbákágbára èyí tí ò fẹ́ kí ògo kó dìde. Gbogbo agbákágbára èyí tí ò fẹ́ kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó ṣẹlẹ̀ lórí ayé mi lónìí. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ ní orúkọ Jésù. Ìwọ agbára náà, ìwọ agbára tí ń tilẹ̀kùn àṣeyọrí ayé mi sẹ́. Ìwọ agbára tí ń lé olóore jìnnà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo agbára náà kó wọlẹ̀. Gbogbo agbára náà kó wọlẹ̀. Gbogbo agbára kó wọlẹ̀. Agbára náà kó wọlẹ̀. Gbogbo agbára tí ń dìde sí ayé mi. Gbogbo agbára tó ń dìde sí ayé rẹ. Èyí tí ò fẹ́ kí olóore dé. Èyí tí ò fẹ́ kí ilẹ̀kùn yẹn kó ṣí. Gbogbo agbára tí ò fẹ́ kó róhun rere. Ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára náà níwájú Olúwa lónìí. Agbára náà kó wọlẹ̀. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀ ní ọdún yìí o. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Ìwọ ilẹ̀kùn ayé mi, ṣí sílẹ̀. Níbi àyè ńlá, the Lord should say to you. Níbi àyè ńlá, Olúwa dá mi lóhùn. Ọ̀nà ìyanu mi ṣí ní ọdún yìí. Ọ̀nà gbogbo agbára tí ń fi àkókò ṣòfò. So don't worry, wait till next year, wait till next month. You don't have to wait till next month. Our Lord can do great things. He has promised that he will do it. Ó ti ṣèlérí pé òun ó ṣe é. Ó sọ pé òun ó ṣe ohun tuntun kan nísinsìnyí èyí tí ó wù jáde. Ẹ pe orúkọ Jésù. Ìyanu mi ṣẹlẹ̀ nínú oṣù yìí, ní ọdún ọ̀tun tí mo wọ̀ yìí. Ìyanu mi ṣẹlẹ̀. Ó na kí ayé mi kó ní ìtumọ̀. As from this moment, then the akatoli abo ṣàtàyàbò. Ẹ pe orúkọ Jésù kí ayé mi kó ní ìtumọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Masanda labakafa tó yaba. Pe orúkọ Jésù kí ayé mi kó ní ìtumọ̀. Ẹ pe orúkọ Jésù kí ayé mi kó ní ìtumọ̀. Ẹ pe orúkọ Jésù, ìwà ayé mi ní ìtumọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Pe orúkọ Jésù dáadáa. Ìwà ayé mi ní ìtumọ̀. Pe orúkọ Jésù. Ìwà ayé mi lónìí, Olúwa, kó ní ìtumọ̀. Ó yá, kí ayé mi kó ní ìtumọ̀. Pe orúkọ Jésù. Lataliaba tondayaba matoba rosata.
Orúkọ Jésù dára. Ìwọ ayé mi ní ìtumọ̀. Olúwa, dìde ìrànlọ́wọ́ fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá. Di ìrànlọ́wọ́ fún ayé mi. Di ìrànlọ́wọ́ lórí iṣẹ́ mi. Di ìrànlọ́wọ́ lórí ayé mi sẹ́. Ìwọ ayé mi ní ìtumọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run, ohun tí ayé ti gbà lọ́wọ́ mi lọ ní ìlọ́po, Olúwa dá padà. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ohun tí ayé ti gbà lọ́wọ́ mi lọ, Ọlọ́run tó ṣẹ̀dá mi o, ní ìlọ́po, Olúwa dá padà. Ohun tí ayé ti gbà lọ́wọ́ ọmọ mi ní ìlọ́po, Olúwa dá padà. Ẹ kò porúkọ Jésù mi tó wà sẹ́. Ohun tí ayé gbà lọ́wọ́ mi lọ, bàbá, ní ìlọ́po, ọba tó dá ìkólọ Síónì padà. Ó nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lálàá. Ó dá kó lálàá eré jáde ní ọdún yìí. Ó dá kó wọra rẹ pé àṣé Olúwa ló ṣe yìí nínú ayé mi. Ibi tó sọ pé ò lè kọjá yẹn, kó wá ju bẹ̀ lọ láyé. Ẹ porúkọ Jésù. Ohun tí a gbà lọ́wọ́ mi, bàbá, ní ìlọ́po, Olúwa dá padà. Ohun tí ayé gbà lọ́wọ́ mi ní ìlọ́po, Olúwa dá padà. Porúkọ Jésù dáadáa. Ohun tí ayé gbà lọ́wọ́ mi, porúkọ Jésù nìkárí abóka fàtàlàbà. Porúkọ Jésù. Ohun tí ayé gbà lọ́wọ́ mi ní ìlọ́po, Olúwa dá padà. Ẹ má dá ògo padà. Ẹ má dá àṣeyọrí padà. The Lord God to return all your possession back to you. Ohun tí ayé gbà lọ ní ọwọ́ mi, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá padà. Lórílẹ̀‐èdè fún mi láyé, ẹ dá padà. Ẹ dá ògo mi padà. Ẹ dá ògo mi padà. Ogun ajírégbé, ogun agbáresọnù, ogun abarejẹ́, ogun atẹrẹmọ́lẹ̀, ní orúkọ Jésù, ìwọ ogun náà kó wọlẹ̀. Ohun tí ayé ti gbà lọ́wọ́ mi ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yá, pé orúkọ Jésù yẹn rà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ohun tí ayé ti gbà sọnù, ohun tí ayé ti gbà lọ, ohun tí ayé ti jí gbé, ó pe orúkọ Jésù. Ríkàtà lídà àsàtà wà ìkàfílẹ̀ kàtàlíà wà ìlàkàrí báwọ̀kàfílà. Orúkọ Jésù yàsíndàlẹ́ kọfẹ́lẹ́ wa. Orúkọ Jésù dáadáa. Ohun tí ayé gbà lọ, ó yá, porúkọ Jésù, Olúwa dá padà. Ẹ̀mí má dá padà. Ọba tó pọ̀ nípa àti agbára, ohun tí ayé jí gbé lójú oorun ni, lójú ayé ni, ohun tí ayé gbà lọ ní ìrìn àjò mi lórílẹ̀‐èdè yìí, Olúwa dá padà. Ẹ̀ má dá padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àwárí ni kò wárí fún mi o. Àwárí ni kò wárí fún mi, bàbá. Wọ́n gba òun lọ́wọ́ Abrahamu, wọ́n gbà lọ lọ́wọ́ rẹ̀. Ó lọ tọ̀ Ọlọ́run lọ. Ó ní ṣé kó ń lọ ẹ ó sì lọ. Ọlọ́run ti dá gbogbo ìkólọ padà fún Lọ́ọ̀tì, gbogbo ẹ̀ ló dá padà, ó dá padà fún. Wọ́n mú èèyàn rẹ̀ lọ, ṣùgbọ́n Ọlọ́run dá padà fún. Dáfídì náà ńkọ́? Ó lọ bá Ọlọ́run. Ó ní, "Olúwa, can I pursue?" And the Lord said to him, "Pursue, you will recover and overtake." Ó lọ bá Ọlọ́run pé, Ọlọ́run, ṣé òun á rí ìkíní ìkólọ yìí padà? Olúwa, dá ìkólọ mi padà fún mi. Ẹ porúkọ Jésù. Ìkólọ rẹ lè jẹ́ your time. Àkókò ń lọ, ọjọ́ ń lọ. Your age this year is not your age next year. And the more every time that we celebrate our birthday, you are getting closer to something else. Hallelujah. Anytime you, oh, thank God, today is my birthday or joy, and you praise the Lord and thank God. No, you are getting closer. Truly is a blessing. Also, another thing is telling us to think again. He said that give us the wisdom to count our days. Now, why you counting your days? That you will have you put your path to wisdom. Kí o lè pe ọkàn rẹ sípa ọgbọ́n. That's why you are counting your days, to have wisdom. I'm getting closer and I have to getting closer to God. Ẹ porúkọ Jésù. Ọjọ́ ń lọ, bàbá. Olúwa, dá ìkólọ mi padà fún mi. Tó o bá fún Síónì ní ìkólọ rẹ̀ padà, tí Abraham gba ìkólọ padà, ó ní, "I will return to you all the years that locusts and cankerworm and caterpillar have eaten away from you." Ó lóun ó dá padà. Ìwọ tó dá ìkólọ Ísírẹ́lì padà fún wọn. Ai ṣáìdà, orúkọ Jésù, Olúwa, dá ìkólọ mi padà.
Àwárí ni kó wá orí ayé mi rí fún mi. Àwárí ni kó wá ire mi fún mi. Orúkọ Jésù, Olúwa wárí. Àwárí ni kó wárí. Orúkọ Jésù, Olúwa wárí sẹ́. Olúwa wárí. Olúwa wárí. Àwárí ni kó wárí. Ire ayé mi máa bọ̀ sẹ́. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ó yá o. Ire mi máa bọ̀. Ní ọdún yìí, ire mi máa bọ̀. Bàbá máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Owó mi máa bọ̀. Owó mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Nínú ọdún yìí máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀ lórúkọ Jésù. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi. Ah, bàbá. Ire mi máa bọ̀. Óyá óyá o. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Bàbá o. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Bàbá o. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ayérayé kó mú ìrere rẹ bá ọ. Ire ọ̀tún, ire òsì. Ire gbogbo lọ́nà gbogbo lọ́jọ́ gbogbo. Ó yá ó yá o. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi. Tèmi á dára, èmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ o, ìròyìn ayọ̀ nínú ọdún ìṣẹ́ kí ló gbọ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ nínú ilé mi. Tèmi á dára, èmi kò ní ṣòro ṣe. Bàbá o, mo gbọ́ o, ìrò bóyá lórúkọ Jésù. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ nínú ilé mi. Tèmi á dára, èmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, ìrò bóyá lórúkọ Jésù. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi. Tèmi á dára, èmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, ìrò bóyá lórúkọ Jésù. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ nínú ilé mi. Tèmi á dára, èmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, ìrò óyá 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 o. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi. Tèmi á dára, èmi kò ní ṣòro ṣe. Óyá mo gbọ́ o, ìrò óyá óyá lórúkọ Jésù. Mo gbọ́ o, ìrò óyá sọ bẹ́ẹ̀ lórí ọmọ rẹ ni. Mo gbọ́ o, ìrò lórí iṣẹ́ rẹ níṣẹ́. Mo gbọ́ o, nínú ọdún yìí lórí ìwé ìgbélú rẹ níṣẹ́ lórúkọ Jésù. Mo gbọ́ o, óyá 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 lórúkọ Jésù. Mo gbọ́ o, ìròyìn ayọ̀ óyá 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 o. Bàbá mi máa mo gbọ́ o, ìrò óyá rí katakata yá bàbá kàpá. Mo gbọ́ o, ìrò óyá lórúkọ Jésù. Mo gbọ́ o, ìrò óyá óyá rí kàtálíà bá sórí àbá. Mo gbọ́ o, ìrò óyá óyá àṣẹ ayérayé. Mo gbọ́ o, nínú ọdún yìí òní kò sọ bẹ́ẹ̀ good news. Óyá mo gbọ́ o, ìròyìn ayọ̀ lórí ọmọ rẹ ni. Mo gbọ́ o, ìrò lórí iṣẹ́ rẹ ní sá. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìròyìn ayọ̀ dìde fún ayé mi lónìí. Ayé mi yóò gbọ́ ire. Ìwọ ìròyìn ayọ̀ jẹ́ kí etí mi gbọ́ good news this year. This very year, let there be good news, O God, in every areas of my life. Lord, let my portion be good news. You have been waiting for it for so long. O ti ń dúró de ire yẹn kó ṣẹlẹ̀.
Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìròyìn ayọ̀ dúnú ayé mi ní ọdún yìí. Olúwa, fún mi ní ìròyìn ayọ̀ sẹ́. Ìwọ ìròyìn ayọ̀ ṣẹ lórí ilé mi. Ìwọ ìròyìn ayọ̀ ṣẹlẹ̀ nínú ilé mi. Olúwa, jẹ́ kí n rí ìròyìn ayọ̀ nínú ọdún yìí o. Ìwọ ìròyìn ayọ̀ ní gbogbo ọ̀nà. Ìwọ ìròyìn ayọ̀ lórí iṣẹ́ mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ìwọ tó pọ̀ ní pàtàgbà. Olúwa, mú mi gbọ́ ayọ̀ ní ọdún yìí. Olúwa, mú mi rí ayọ̀ ní ọdún yìí. Gbogbo agbára tó ló ti o. Gbogbo ipá tó ló tì sẹ́. Tó ló wò ní gbà. Tó ní pé ìròyìn ayọ̀ jìnnà sí ayé mi. Olúwa gbà náà. Olúwa tẹrí rẹ bá. Ìwọ ìròyìn ayọ̀ ṣẹlẹ̀ lórí ilé mi ni. Ó yá ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Aláàánú kó dìde fún ayé mi sẹ́. Aláàánú tó ju ẹgbẹ̀rún èèyàn kan lọ. Ẹnìkan ló ní ìdínú ayé ẹ. Kò ṣe gbogbo èèyàn. Not everyone. You only need one person. You only need one person for your breakthrough. You only need one person for it. Aláàánú kan tó ju ẹgbẹ̀gbẹ̀rún èèyàn lọ. Ẹni tí ó gbòṣì inú ayé rẹ. Aláàánú ayé mi ò, ó yá dìde. Níbo ló wà? Máa bọ̀. Gbogbo agbára tó sé ọ mọ́lé. Gbogbo agbára tó di ọ mú. Gbogbo agbára tó di aláàánú mi mú. Gbogbo agbára tó di olóore mi mú tí òjò yọjú sí mi. Ó yá, gbogbo agbára tó ẹni tó ràn lọ́wọ́. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá, èèyàn ló máa rán sí ọ. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá, èèyàn náà máa rán. Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ wá láti wá, ó máa rán èèyàn ní. Aláàánú mi kó wá mi rí o. Olórí ayé mi wá mi rí. Ibi tó ti ń fẹ́ bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ lórí ìwé ìgbélú rẹ ni, aláàánú mi dìde fún mi. Bóyá lórí owó, lórí ọmọ, aláàánú mi dìde fún mi. Tó ẹ pé Ọlọ́run ló o ti wo tiẹ̀ pé Ọlọ́run ló lè yọjú ọ̀rọ̀ mi o. Ọlọ́run ló lè mú ìwòsàn fún mi. Olúwa dìde fún mi sẹ́. Ìwọ ló lè ṣe léyìí. Ìwọ ló lè ṣe léyìí ju èèyàn lọ. Ìwọ ló lè ṣe léyìí. Bẹ̀rẹ̀ fún bèrè fún aláàánú rẹ sẹ́. Aláàánú tó ju ẹgbẹ̀gbẹ̀rún èèyàn kan lọ. Aláàánú ńlá èyí tó mú mi já náà. Aláàánú ńlá èyí tó mú mi já gbangba. Aláàánú ńlá tó dìde fún ayé mi. Aláàánú ńlá tó gbé orí mi sókè. Ẹ pe orúkọ Jésù. Ìwọ aláàánú mi dìde. Ó yá, ó yá, olóore mi dà? Bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá láàánú pàdé. Orúkọ Jésù, aláàánú kò dé fún ayé ẹ. Olóore mi dà? Bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà? Bàbá jẹ́ kó rí mi nínú kókó ọ̀nà o. Bàbá bá láàánú pàdé. Óyá óyá olóore mi dà? Bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà o. Jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà? Bàbá jẹ́ kó rí mi nínú ọdún yìí nílé lóko lọ́nà o. Jẹ́ kí n bá láàánú pàdé. Óyá óyá olóore mi dà? Bàbá jẹ́ kó rí mi, Jésù, nílé lóko lọ́nà o. Jẹ́ kí n bá lá. Óyá óyá, lẹ́nu iṣẹ́ rẹ ní olóore mi dà? Bàbá jẹ́ kó rí mi, kábíyèsí, nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá láàánú pàdé. Ẹ porúkọ Jésù. Olúwa jọ̀ọ́, jẹ́ oṣù yìí, jẹ́ ọdún yìí kó jẹ́ ọdún ìyanu mi. Bí ni pé ìrètí pípẹ́ a máa mú kò ní kó máa mú ọkàn ṣàárẹ̀ nìkan, ó máa mú ọkàn ṣáko pátápátá ni. Ìrètí pípẹ́, ìgbà tí èèyàn bá gbàdúrà, ìrètí pípẹ́ ó máa mú ọkàn ṣáko ni. Ó ní ṣùgbọ́n tó wá sọ wá pé ó ní tó bá ṣàárẹ̀ lọ́jọ́ ìpọ́njú, Ó ní agbára rẹ̀ ò tó nǹkan dàbí kò sí àyè fún ìrẹ̀wẹ̀sì. You keep on believing God and you keep on trusting God. One thing I just want you to know is when you discover bí Ọlọ́run fẹ́ kíní yẹn fún ọ. That's another thing. We pray sometimes and we pray it amiss sometimes. But discover, is it the purpose of God for my life to have this? Torí ọ̀pọ̀lọpọ̀ àkàn ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́run á sọ pé ohun tí bá fún ẹ ní kíní yìí kò dáa, or àkókò rẹ̀ ò tí ì tó fún ọ. So once you discover, because our àdúrà kò sádùá tá a máa gbà, God only answer to his will for our life. God only answer to his will. Why? Why God has to answer to his will for our life? Because he knows the best for us. Sometimes God allows the permissive will of God. You know, the permissive will of God. God will allow certain things just to know that he can do all things for us. He will allow it sometimes. God will allow certain things for us in our life that just to show that he can do all things. Sometimes if he love you so much, he say, "No, no, no, I'm not going to go there with you." Once you discover the purpose of God for your life, àwọn kan mọ̀ pé nǹkan kan mọ̀ pé Ọlọ́run fẹ́ pé kéèyàn bímọ láyé. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé kò sẹ́ni tí ó yàgàn tí èèyàn bá mọ̀ ẹ̀tọ́ ara rẹ̀ níwájú Ọlọ́run. Ó ní kò sẹ́ni tí ó yàgàn nínú ilé òun. Kò sẹ́ni tó máa yàgàn nínú ilé òun. Ẹnìkan ló yàgàn ní Bíbélì. And the historian says that Dáfídì kò wọlé tọ̀ mọ́ ni. Dáfídì ò wọlé tọ̀ ẹni yẹn ló fi yàgàn. Kò sẹ́ni tó yàgàn nínú ilé òun sọ pé kéèyàn bímọ láyé. If you want it, is the plan of God for your life. Wo ò gbúdọ̀ gbà. Ìwòsàn. God has made the path. He said, by his stripe that you are healed. If you have faith, faith determine all this. Ìgbàgbọ́, ìgbàgbọ́ nú Ọlọ́run, ìgbàgbọ́ láì ṣiyèméjì. Ọ̀pọ̀lọpọ̀ a máa ń gbàdúrà, but we also will pray and we have doubt in our heart, in our mind. Or we are not aligning ourselves with the will of God. We don't align ourselves with the purpose of God or the word of God. Ohun tí ò ń jẹ́ àdúrà gbà nìyẹn. Ọlọ́run kò, èmi mọ̀ pé kò sádùá tí ń gbà. Èmi mo lè sọ fún ọ, kò sádùá tọ́lọ́run ò kì í gbọ́. Ó lè má ṣe bí mi ṣe fẹ́ mi ì rí nǹkan tí mo bè lọ́wọ́ ẹ̀ rí. Mi ì rí rí. Mi ì rí. Fún ohun tí mo béèrè rí pé kó ṣe fún mi o, tí ò ṣe. Mi ì rí. I can boldly say that mi ì rí. Mi ì rí. Ó lè má wá ṣe bí mo ṣe fẹ́ o, ní àkókò tí mi fẹ́ o. Ṣùgbọ́n mi ì rí kinní náà pé ah, Ọlọ́run ó máa jàre mi dáadáa lórí yẹn. Pé kí ló sọ fún mi tí mi ì ṣe rí? Akọ̀ṣe gbogbo ẹ̀ ṣáà akọ̀ bọ́ sí. Ó lè máa rí bí mo ṣe fẹ́ o, bí mo ṣe fẹ́, bí mo ṣe rò pé kí nǹkan kan kó ṣe gbàmù. Ó lè máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n yóò tan gbogbo àìní yẹn. Mi ì rí kinní náà rí. Mi ì sọ pé nǹkan báyìí pé mo sọ fún Ọlọ́run kọ́lọ́run kó ṣe. Nígbà kan mo ti sọ fún yín nígbà mo wà so disappointed, máa ta Ọlọ́run dẹ̀ béèrè kí ni ò fún mi. Ó ní dákẹ́, máa fún ẹ. Máa fún, ó sì fún mi kẹ́yìn náà. Mo gbàgbọ́, mo lo faith lórí ẹ̀, mo lo gbàgbọ́, Olúwa dá kíní padà. Mo lo gbàgbọ́ lórí ẹ̀ pé Ọlọ́run ṣe bá mi turn kíní around. Kò turn ẹ̀, mo wà disappointed gan. Ṣùgbọ́n ní ìkẹyìn, kíní tí mo béèrè níjọ́ yẹn mo ní lónìí. Inú mi ò dùn. Mo béèrè níjọ́ yẹn, mo gbàdúrà, mo lo faith, kí n apply faith to it. Ó mọ̀ pé nǹkan báyìí ni. Ó dẹ̀ bẹ̀ sí ń lo faith lórí ẹ̀. Bọ̀ lójú ẹsẹ̀ tí mo jókòó sí ló fi hàn mí pé ah, mo ṣe rí kíní yẹn, mo ní ah, kíní yìí ò ní ṣe. Ṣùgbọ́n Ọlọ́run is a loving God. Kò ní fi ẹ́ lẹ̀ sínú ìpọ́njú o, kò dẹ̀ ní fi ẹ́ lẹ̀ sínú ìdààmú. In that moment also he encouraged me. Pé má worry, kíní yẹn máa ṣe fún ẹ. Ó sì ṣe. So mo gbà pé kò sí nǹkan tí èèyàn olóníkẹ́ ẹ béèrè, ó fẹ́ fún ọ ló fi ní kó o béèrè. Tí ò bá fẹ́ filẹ̀ kò ní sọ ká béèrè. Ibi tí mo lọ, olóní ká béèrè. Ó fẹ́ ṣe, ìwọ ṣáà ti gbàgbọ́. Má wo bòmíì. Ọ̀pọ̀lọpọ̀ tó bá gbogbo wa gbàdúrà léni, á lọ bòmíì lọ́la. Kí ìgbàgbọ́ wa kó wo Jésù yìí, aláṣepé ìgbàgbọ́ wa, kò sí ọ̀nà mìíràn ẹ bá ń tanra rẹ̀ ọ̀nà. It's just a matter of time ni. It's just a matter of time. Gbogbo ẹ̀ wọ́n máa yé gbogbo wa nígbà bá yá.
It's just a matter of time. Jésù yìí òun ni aláṣepé ohun gbogbo. Kò sẹ́ni tó dàbí ẹ̀ láyé o, kò sì sí ẹni náà. Ọlọ́run ni. Ẹni tó bá ní kò ní sọ Ọlọ́run, ó ń tanra rẹ̀ ni. Ọlọ́run ni. Hallelujah. Ó ṣèlérí ìjọba ọ̀run. Ta ló tún ṣèlérí fún ọ? Ó ní ẹni tó ó ní òun àjíǹde àtìyè. Ó ní ẹni tó bá gbà ń gbọ́, ó ní bí ẹni ẹ ti lè kú, ó ní yóò yè. Ẹni tó bá gbà ń gbọ́ ni. Kò sọ pé ẹni tó bá gbà, kò sọ pé ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́ nìkan. Ó ní ẹni tó bá gbà mí gbọ́, ó ní bí ó tilẹ̀ kú. Ó ní ẹni tó bá gbà òun gbọ́, ó ní bí ó tilẹ̀ kú, yóò yè. Ẹ ká porúkọ Jésù sẹ́, àkókò ìyanu mi tó, Ọlọ́run alààyè. Jẹ́ kí ayé kó rí i. Àkókò àṣírí mi tó, bàbá. Jẹ́ kí ayé kó rí. Àkókò ògo mi tó. Ó yẹ kí ilẹ̀kùn mi kó ṣílẹ̀ ní ọdún yìí. Ó dá kí ọ̀nà àbáyọ mi kó là fún mi. Ṣé kí ló wá wá níwájú Olúwa ní àṣálẹ́ yìí? Ọba tó ní kó o béèrè. Ọba tó ní kó o béèrè. Ọba tí ń fún ẹni tí ẹ tó ní kó o béèrè. Ó ní ẹ tí ń béèrè rírí gbà. Ẹ porúkọ Jésù, Olúwa, mo béèrè. Níbi àyè ńlá. Ó yá, dá mi lóhùn. Ó dá kí n jáde ní ipò ẹrú láyé o. Gbogbo agbára fi ayé ẹni ṣiṣẹ́ ṣiṣẹ́. Gbogbo agbára fi ayé ẹni ṣẹrú. Ní orúkọ Jésù. Agbára náà kó bàjẹ́. Ìyanu àwọn èèyàn yìí kó ṣẹlẹ̀. Ìyanu àwọn èèyàn yìí kó ṣẹlẹ̀. Ìrànlọ́wọ́ kó dìde. Ògo kó fara. Rí kátàlíàbọ̀ sátayaba. Mandalia kó fẹ́ra kátàlíàbà. Ìyanu àwọn èèyàn yìí kó ṣẹlẹ̀. Ògo àwọn èèyàn yìí kó fara. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìyanu àwọn èèyàn yìí kó ṣẹlẹ̀. Ògo ayé àwọn èèyàn yìí kó fara. Kólúwa kó dá yín lóhùn. Ojú ò ní tì yín. Kólúwa kó gbórí yín sókè. Ìrànlọ́wọ́ kó dé fún ayé yín. Gbogbo ẹnu ẹ̀gàn, gbogbo ẹnu àbùkù ó dópin lórí ayé yín. Gbogbo ọwọ́ kọ́wọ́ kó kúrò. Gbogbo ọwọ́ tó lòdì sí ìṣe nínú ayé yín ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tó bá yín dúrí ayọ̀ yín. Gbogbo agbára tó kò fẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn. Gbogbo agbára tó fẹ́ kí ògo kó bú jáde. Gbogbo ipákípá, gbogbo ohunkóhun, gbogbo ètekéte ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn aya kàfẹ́rù sáyà wàyí ka fúrọ́tà tálíàdà rìbándélé kàtẹ́líà ó mazídẹ kẹfẹ́ kódà ní orúkọ Jésù. Gbogbo ipá ìpápátá, ó yá kó bàjẹ́. Ó yá kí ayé yín kó dìde. Ó yá kó dìde kó lọ ṣe rere. Ayé yín kó gbóhùn rere. Ayé yín kó gba ohun rere. Ọwọ́ Ọlọ́run kó kàn yín. Agbá Ọlọ́run kó bà lé yín ní orúkọ Jésù. Ìtúsílẹ̀ kó dé. Kẹ́ ẹ ní ìdáǹdè. Kẹ́ ẹ ní ìtúsílẹ̀. Ó yẹ kẹ́ ẹ ṣe rere. Ọdún ìkójọ́dún àṣeyọrí. Ọdún ìkójọ́dún ògo. Ẹ̀ẹ́nì má mú bọ́. Ẹ̀ẹ́nì má ṣe tì. Ó yá, ìrànlọ́wọ́ kó dìde. Gbogbo orin tẹ́ ẹ ti ń retí o. Ó yá, ó yá níwájú Olúwa. Kólúwa kó ṣe. Kọ́lọ́run kó ṣe ọdún ìdáhùn fún yín. Ọdún ìlọ́dún ìdáhùn. Ọdún ìfèsì ní orúkọ Jésù. Ọdún ìdáhùn. Ọdún ìfèsì. O ò ní kú ṣáájú rẹ. O ò mọ̀ ṣáìdà káfà ló tàyàbà. O ò ní kú ṣáájú rẹ. Gbogbo ìmọ̀ta kó dòfo. Gbogbo ìmọ̀kù kó bàjẹ́. Olùrànlọ́wọ́ rẹ kó dé. Kó wọ orí sẹ́ẹ̀. Kọ́lọ́run kó fààyè gbọ́. Ìmọ́lẹ̀ kó tàn sórí ọ̀rọ̀ ayé rẹ. Ó yá, ìyípadà ńlá níbi àyè ńlá ní orúkọ Jésù kó ṣẹlẹ̀ nínú ayé rẹ látòní lọ. Lọ ṣe rere o. Ó yá, lọ gba rere rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Sàmì rárá. Àmín. Mo ní kó sàmì rárá. Àmín. Agbára àjíǹde kó wọnú omi yẹn lọ. Kómi yẹn kó mú ìwòsàn wá. O ohun tó wá wá lórúkọ Jésù, mo ní kó rí. Ohun tó béèrè fún, mo ní kó rí gbà. Kí ọ̀rọ̀ rẹ kó já sọ́pẹ́ o. Kí àdúrà yìí tó parí, mo ní kó Olúwa kó yà ọ́ lẹ́nu. Kó Olúwa kó ṣe tiẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká sọ̀kàn pé àdúrà yìí tẹ̀síwájú ilé aago 9. Please listen to the assignment before you go to before please listen. Ẹ yẹ ká sọ̀kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní láago 9 lálẹ́ yìí. And probably I say ó lè má the prayer probably don't 1 hour, probably 10 minutes, 20 minutes is okay. I just want to have section of prayers so we can, so you, when you are fasting, you pray. So that's the purpose. I'm coming every hour sometimes. No, that's for you just to pray.
Because ó ṣe pàtàkì tí èèyàn bá ń gbàwẹ̀ ká dùn àtẹ̀lé. Tí èèyàn bá gbàwẹ̀ tá dùn, so ó lè má jẹ rẹpẹtẹ. So there's a prayer tonight, and it's probably a short prayer by God's grace by 9 9 p.m. Ṣùgbọ́n lọ́la ládùúrà ọ̀la tó máa jẹ́ ti Yorùbá, ó lè má Jago 5 because I have an assignment tomorrow that is going to take from that time. So but lágbára Ọlọ́run tí nínú kí n, and also tomorrow is Wednesday, nothing change, so kò lè sáàdúrà aago 9 no matter what it is. Nínú kí n wá ní before lọ́sàn-án fún àdúrà Yorùbá, or kí n wá ní alẹ́, kí n wá ní alẹ́. I mean, tí mo wá lálẹ́, kó jẹ́ bí after, kó jẹ́ bí nǹkan bí aago 10, kó já 10, kó jẹ́ 12. Or kí n wá ní tí a bá ti ṣe, or kí n sọ ti Yorùbá yẹn dago 6, or kí n wá lágo 12 or before then. But mo mọ̀ pé lágbára Ọlọ́run pẹ̀lú ọ̀fẹ́, a lè máa ṣe prayer ọ̀la ní aago 5 tí mo ti ṣe níbí. So the time can be so, ṣùgbọ́n ẹ kọ̀ fún mi time láàárọ̀ la màá náà ṣe la ní kó jẹ́ before 5, before, no, before náà lọ́àárọ̀ tàbí ní alẹ́. Ṣùgbọ́n láago 5 lọ́la, ó lè má sí prayer Yorùbá láago 5, but tó bá dẹ̀ máa wà, I will let us know. But mo fẹ́ sọ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn máa, especially those on the phone, wọ́n lè máa sí láago 5 yẹn lọ́la, because I have an assignment before me tomorrow that also that I need to carry on by God's grace. And so ìdí nìyẹn. So ṣùgbọ́n àdúrà aago 6 wà láàárọ̀, àdúrà aago 6 wà láàárọ̀, and 6 a.m. I know that one is by God's grace certain 6 a.m. And let's see whether the 12 can be, bí a mo lè sọ aago 12 yẹn di Yorùbá, aago 3. So and also find time. I will just find a way of also not to miss out with it. And I know Jehovah God will bless us. So from tomorrow, let's start from 6, and I will announce the time, this actual time for the prayer for Yoruba tomorrow by God's grace. And so let's do this this Wednesday and some Wednesday, let's see. By God's grace, tó bá jẹ́ pé alẹ́ ni, màá ṣáà wá àyè láti padà wá láti jẹ́ ká gbàdúrà yẹn. Ọ̀pọ̀ Ọlọ́run àwọn mo sọ fún mi kò sí ilé tọ́lọ́run gbọ́, àti òyìnbó àti gbogbo ẹ̀ Ọlọ́run gbọ́ o. Ẹ má jẹ́ kí Sátánì rob of God's blessing. Ogun ayé rẹ gbọ́, ó gbọ́, ó gbọ́ tápà, ó gbọ́, ó gbọ́ Spanish gangan tó bá mọ̀ sọ, tó bá mọ̀ poquito sọ, ó gbọ́ poquito. Kò sí lè tí ó gbọ́. Ogun ayé yẹn gbọ́, kò sí lè tí ó gbọ́ o. Okay, I can do that. I can do that. I can do John. I can do that. Thank you very much. I can do that. I can do that on Facebook. Also on those, I don't know whether I can put my time on YouTube for those that use YouTube to listen to. But that also, I will do that. I can do that. And also I have the notification. Turn off the notification so when I'm live, you can able to receive it. Only thing I'm really concerned is about those on the phone. You know, sometimes when they're on the phone, they can't able to get the message. So I want to on the phone sometimes, ní mi lè mọ̀ bóyá wọ́n á lè rí information. That's really, I'm really concerned about them because all this started with on the phone. You know, this is, I'm really concerned about those on the phone because gbogbo prayer line, gbogbo ilé, we start with the phone, orí phone láti bẹ̀rẹ̀. So I don't want to put them out. Hallelujah. So the Lord Jehovah God will help us in Jesus' name. So I will put it out there. So Ọlọ́run á ràn án lọ́wọ́. Mo gbàdúrà lórúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀. Ògo Ọlọ́run á fara. Ọlọ́run, mo ya mi ẹ̀ súnmọ́ lórúkọ Jésù, kó Olúwa kó ya mi ẹ̀ súnmọ́. Ògo Ọlọ́run àtẹ́wọ́ Ọlọ́run kó fara hàn. Mo gbàdúrà fún ẹnìkan lọ́wọ́lọ́wọ́, kó Olúwa kó da aṣọ àṣírí bò ọ́. Mo gbàdúrà fún ọ, kó Olúwa kó da aṣọ àṣírí bò ọ́. Mo gbàdúrà fún ẹnìkan lọ́wọ́lọ́wọ́ báyìí, kí Olúwa ọ̀run tó pọ̀ nípa àtagbára kó da aṣọ àṣírí bò ọ́.
Mo tún sọ lẹ́ẹ̀kan sí, aṣọ àṣírí ńlá èyí tí ń gbọ̀n yàdànù ní ìkóríta tí èèyàn dé tí ò mọ bí ó ṣe ṣe mọ́. Ní ìkóríta níbo máa tún lọ báyìí o, níbo wọn á fẹ́ gbà ní ìkóríta yẹn, kí Ọlọ́run kó daṣọ àṣírí bò ọ́, ojú ò ní tì ọ́. Ní ìkóríta tó wá wà yẹn, Olúwa ní pé òun á ràn ẹ́ lọ́wọ́, pé kíní á dohun ìtàn. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, yóò sì dohun ìtàn. Olúwa yóò daṣọ àṣírí bò ọ́. Olúwa yóò daṣọ àṣírí bò ayé rẹ, ojú ò ní tì ọ́. Ìwọ náà máa rò bẹ́ẹ̀ ní ìgbàgbọ́ yẹn náà kàn pé ojú kì yóò tì mí. Ní ìgbàgbọ́ yẹn sọ́nà ọkàn rẹ pé have that positive heart that ojú kò ní tì mí. And to have that thought, you have opened the door for God to work on it for you. Aṣọ àṣírí ńlá, bólúwa ti sọ, òun ó dàbò ọ́, ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ìwọ náà máa confess ẹ pé ojú ò ní tì mí, ojú ò ní tì mí. Olúwa sọ pé ojú ò ní tì mí. Olúwa sọ pé ojú ò ní tì mí. Wàá sì rí i pé ojú ò ní wàá rí ẹnu ọpẹ́, wàá sì dúpẹ́. Wàá sọ pé ojú ò wàá fi dúpẹ́ lọ́wọ́ nígbà Olúwa mà ṣe, ojú ò mọ̀ tì mí. Bí ó ṣe rí nìyẹn. Mo ní bí ó ṣe rí yẹn ní orúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín. Ó yẹ lọ ṣe rere o. Ó yẹ lọ gbárí yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. So see you by 9 p.m. tonight again. No, probably a short prayer, but let us be there and lift our voice to God. And 6 a.m. And I will put that out there the time I'm coming from Yoruba section for tomorrow by God's grace. So I will put that out there. So join me. And also please get the notification. Download the app. Download the app, Showers of Blessing. Download the Akoko Ayomi Radio. Download the Akoko Ayomi Radio. And also you can listen to that prayer, the Yoruba one, through that section, Akoko Ayomi Radio. You can download that on your phone. You can download Akoko Ayomi. That's 24 hour, anytime on live on Yoruba section and also on that radio line. Hallelujah. The Lord will bless you and the Lord will increase you for something great in life. Hallelujah. God bless you. See you by 9. Bye bye.